ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين إمام الأنبياء رسول رب العالمين المبعوث رحمة للعالمين، عليه الصلاة والسلام وعلى آله وعلى جميع صحابته وعلى جميع من تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فيا أيها المستمعون الكرام، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, àkí Ọlọ́run, àyìn Ọlọ́run, a fi gbogbo ògo fún ọba àgbáyé, ọba àgbàlagbà, ọba kayakaya, ọba alágbára, ọba ọ̀gá ògo, ọba tá a ní nǹkan míì tá a lè fi wé. Adúpẹ́ fún ọba náà, ọba tó ṣe wá ní èèyàn, tó sì ṣe wá ní mùsùlùmí, tó wá ṣe wá ní ẹlẹ́sìn Islam. A kí o, adúpẹ́ fún o lórí ìmọ̀nà tó ṣe fún wa. Adúpẹ́ fún lórí ìdẹ̀ra ìní ìgbàgbọ́ tó ṣe fún wa. Tí a bá mọ̀nà, tá a bá dá Ọlọ́run mọ̀, tá a sì mọ̀ wípé kò sí nǹkan míì tó yẹ ká sí lẹ́yìn Ọlọ́run, kì í ṣe agbára wa, kì í ṣe ìmọ̀ wa, kì í ṣe ọgbọ́n wa, oore ọ̀fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run lọ́lọ́run fi ṣàwá sínú àwọn tí wọ́n dá àmọ́ lọ́ṣàmọ̀nà wa. A dúpẹ́ fún ọba náà lórí bẹ́ẹ̀. A wá tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Anabi Muhammad àti gbogbo àwọn ará ilé anabi àti gbogbo àwọn sàhábà anabi àti gbogbo àwọn ẹni tí wọ́n gbé ẹsẹ̀ lórí ìlànà tí anabi gbé kalẹ̀. Kíkẹ́ Ọlọ́run, kí ọlá Ọlọ́run kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé títí lọ́jọ́ gbèdé alkiyama. Wa nashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa nashhadu anna sayyidana wa nabiyana wa habibana Muhammadan abduhu wa rasuluhu. A jẹ́rìí pé kò sí ọba kan o àyàfi Ọlọ́run, hóró kan ṣo náà ni. Kò sí ẹlòmíì mọ́ lódodo tí ń jẹ́ Allah, tí ó lè tí ń jẹ́ Ọlọ́run. Kò sí ẹlòmíì mọ́ tá a lè pè lọ́lọ́run. Kò sí ẹlòmíì mọ́ tí a lè kà kún ìjẹ́ Ọlọ́run lẹ́yìn Ọlọ́run kan ṣo náà. Kò pé méjì, bèlèǹtà sí yóò wá pé mẹ́ta. Kò sẹ́ni tá a lè fi wé, kò sẹ́ni tá a lè fi jọ. Hóró kan ṣo náà ni nínú ọlá ẹ̀, hóró kan ṣo náà ni nínú ìjẹ́ Ọlọ́run ẹ̀, hóró kan ṣo náà nínú gbogbo agbára rẹ̀ àti gbogbo iṣẹ́ rẹ̀ tí ń ṣe. A jẹ́rìí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ ọba náà ni, ẹrú rẹ̀ ní sì ń ṣe. Ọba náà rán níṣẹ́, Ànábì sì jíṣẹ́, ó múṣẹ́ dé góńgó.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kí ó máa bá anabi Muhammad. Lẹ́yìn wá gbà náà, ẹ̀yin olùkẹ́tísí àti olùwò prógámù wa ní ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, àfi kíkí ọlá, àfi kíkí ọlá, àfi kíkí àánú Ọlọ́run tí ìkẹ́, àfi kí gbogbo ẹnìkọ̀ọ̀kan wá ń pé ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, oore àjẹǹjẹ tán Ọlọ́run tí ń jẹ́ àlùbáríkà, tí ń jẹ́ ìbùkún, Ọlọ́run jẹ́ kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wá gbé ní gbogbo àyíká yìí tí a bá wà. Ọba tí ó ti ṣe amọ̀nà wa lénìí, tọ́ka wá kún ẹni tó dá ohun Ọlọ́run ọba mọ̀, tọ́ka wá kún ẹni tí ó mọ̀ wípé kò sí nǹkan kan míì tá a gbọ́dọ̀ ṣe lẹ́yìn Islam. Ọba tó fi Islam tó fi mọ̀ wá, tó sì kà wá kún ẹni tó mọ̀ wípé a wáyé nítorí nǹkan kan bí kì í bá já sí pé ìtorí pé kí a wá sin ọba náà ni. Ọba tó ṣe bẹ́ẹ̀ fún wa, a dúpẹ́ fún ọba náà, kí Ọlọ́run ọba náà kí ó má padà ṣì wá lọ́nà, kọ́lọ́n kó ṣe àlékún ìmọ̀nà fún wa, ọlá àìpé méjì Ọlọ́run. A kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ olóòtú ètò ìmáa gbé ohun àwọn olùjẹ́ṣẹ́ Ọlọ́run ọba sí afẹ́fẹ́ ní iléeṣẹ́ Sunna TV, bàbá wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run má ṣàbá wa kíyìn, bá ṣàbá san yín lẹ́san rẹ̀. Ọba tí ń ti ń kọ́ yín mọ̀ ṣe, Ọlọ́run má padà kọ̀dí àìmọ̀ ṣe sí yín o. Àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀, tí wọ́n ná owó, tí wọ́n ná dúkìá ń bẹ̀ ń pé látara kínní yìí, látara ètò yìí, ìjíṣẹ́ Ọlọ́run, ìpolongo ọ̀rọ̀ Ọlọ́run, ìpolongo ìwà tó dáa tó yẹ ká máa hù nínú ayé tá yóò fi rọ̀ wá lọ́hùn, tá a sì fi rérè jẹ́ lálùkìyámà. Àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀ ń pé kí ètò kan máa wá lọ báyìí, Ọlọ́run, bàbá wa Alhaji Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe àti gbogbo àwọn àbúrò wọn àti gbogbo àwọn tó wà pẹ̀lú wọn tí gbogbo nǹkan náà fi wọ́n ń lọ báyìí, Ọlọ́run mọ́sàbá wa kíyìn o. Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rẹ̀. Ibi tí wọ́n ti ń mú kúrò tí wọ́n fi ń ṣe tirẹ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó gbẹ láéláé, jẹ́ ó máa pọ̀ sí i. Iṣẹ́ tí bàbá wọn gbé ṣe láyé, ibi tí bàbá náà gbéṣẹ́ náà dé, àwọn ọmọ ò jẹ́ kí iṣẹ́ náà parẹ́. Wọ́n wá gbé iṣẹ́ náà láti ibi tí bàbá ti gbé, tí bàbá ti fi sọ̀kalẹ̀ sí, wọ́n wá ń bá iṣẹ́ náà lọ. Ọlọ́run, gbogbo tí ń jẹ́ ìmáa ṣe dáadáa nínú agboolé Alhaji Seifu Saka Àríkọ́ṣe, Ọlọ́run má jẹ́ ó tán láéláéláé. Alibarika la ilaha illallah. Láì ní fa ọ̀rọ̀ gùn, ẹṣin ọ̀rọ̀ wa ní àkókò yìí, òun náà ni ìbára ẹni sọ̀rọ̀ nípa ìbúra tí Lárúbáwá ń pè ní alhalif, ìbúra. Ẹ̀sìn Islam, ẹ̀sìn kan tó já sí pé ó kó gbogbo nǹkan pọ̀. Islam ẹ̀sìn kan ni tí ó ṣe àlàyé gbogbo nǹkan fún gbogbo nǹkan fún ìjẹ́ ọmọ ènìyàn. Islam ò fi nǹkan kan lẹ̀ láì pè wá sí àkíyèsí nípa rẹ̀. Islam ò sì fi nǹkan kan lẹ̀ láì ṣe àlàyé fún wa. Jùlọ́jùlọ gbogbo àwọn nǹkan tó bá ti so mọ́ ìṣe Ọlọ́run ọba láṣo, gbogbo nǹkan tó bá ti so mọ́ ìní àdìọ́kàn, ìní èrò ìjẹ́ kan ṣo Ọlọ́run sára Ọlọ́run, gbogbo ohun tó bá ti so mọ́ tá à ń pè ní àkídà lédè Lárúbáwá, Islam ò fi kankan lẹ̀ láì ṣe àlàyé fún wa, nítorí pé ìní àdìọ́kàn àti ìfi ìjẹ́ kan ṣo Ọlọ́run fi rinlẹ̀ fún Ọlọ́run, òun náà ni ìpùlẹ̀, òun náà ni foundation ẹ̀sìn, òun náà ni ìpùlẹ̀ ẹ̀sìn. Bí a bá ṣàfẹ́kù ìládìí ọkàn ń pé Ọlọ́run ọba kan ṣo náà ni kò pé méjì, tá a bá ṣàfẹ́kù ẹ̀ lára ọmọ ènìyàn, gbogbo ohun yóò kí ọmọ ènìyàn kan máa ṣe tí ń bá ń pè é ní ẹ̀sìn kò ní padà wúlò fún Olúwa rẹ̀ ní iwájú Ọlọ́run. Ohun tí ọmọ èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ní, òun náà ni ìgbàlódodo ń pé àní kò sí ọba míì mọ́, hóró kan ṣo náà, kò sì sí nǹkan kan míì tó tó ọba náà, kò sì sí nǹkan kan míì tá a lè fi wé Ọlọ́run ọba náà.
Gbogbo ohun tí ọba ti lè jẹ mọ́ àdìọ́kàn yìí, Ìsìláàmù fílẹ̀ rárá láì ṣe àlàyé fún wa. Nínú àwọn nǹkan tí ó jẹ mọ́ àdìọ́kàn ń pé kò sí ọba àkàyàfẹ́ Ọlọ́run, òun náà ni ìbúra. Nínú Islam, àwọn onímọ̀ wọ́n wá túmọ̀ rẹ̀ kí la ń pè ní ìbúra, nítorí pé ẹṣin ọ̀rọ̀ wa á sọ nípa ìbúra. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Kí ni àṣìṣe àwọn ènìyàn nígbà tó ń bá ń búra? Kí ni àṣìṣe tí máa ń jẹ jáde lára lọ́dọ̀ àwọn ọmọ ènìyàn nínú ìbúra wọn? Kí ni ewu tí ń bẹ nínú kéèyàn búra gbọ̀nà tí ò tọ́? Gbogbo àwọn nǹkan yìí náà ni a fẹ́ ṣe ní àlàyé fúnra wa nínú àkókò tí a wà yìí àti nínú ìjókòó tí a jókòó yìí. Ìbúra, tá a bá ní pé kéèyàn búra, ìbúra ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ṣe gbé kalẹ̀, òun náà ni wípé kéèyàn kan ọ̀rọ̀ kan nípa, tàkìlù ṣe, kéèyàn kan nǹkan nípa ń pé kínní bí ń ṣe ṣe é rè, kínní bó ṣe rí rè, kínní kò rí báyìí, kínní bó ṣe rí rè, kínní ìní ṣe é, kínní màá ṣe é. Kéèyàn wá kan ọ̀rọ̀ ní nípa pẹ̀lú kíni bìzíkiri mu'azzamin, kó wá gbé nǹkan kíní kan, nǹkan kan tí ó tóbi nínú ẹ̀mí ẹ̀, ohun tí ọmọ èèyàn mọ̀ pé kíní òun ló fi ń tóbi jùlọ, kó wá jẹ́ pé kó wá dárúkọ kíní ẹ̀ ń pé a ní kíní tí mò ń sọ yìí kàbí nǹkan tí mò ń sọ kí mo fẹ́ ṣe ń ṣe, yóò wá dárúkọ nǹkan, yóò wá fi nǹkan náà fi kàn án pa pé mo fi nǹkan báyìí, mo fi orúkọ nǹkan báyìí kàbí mo fi nǹkan báyìí fi búra ń pé kíní yìí o bí ó ṣe rí rèé, kàbí bí ń ṣe ṣe é rèé, kàbí kò rí báyìí, kàbí ó rí báyìí. Kéèyàn kan nǹkan náà nípa pẹ̀lú nǹkan tó tóbi, nítorí ohun tó bá tóbi nínú ẹ̀mí èèyàn òun ló fi kan ọ̀rọ̀ nípa fún ẹni tí ń gbọ́ ọ̀rọ̀, fún ẹni tó ń sọ̀rọ̀ fún, àti fún ẹni tó ń búra fún, tí ó fi gbà ẹ́ gbọ́n pé ah, ohun tí ń sọ yìí o bó ṣe fẹ́ ṣe náà nù ni, ohun tí ń sọ yìí o òdodo ni. Lọ́dọ̀ àwọn Lárúbáwá, wọ́n wá ní àwọn irinṣẹ́ kan, àwọn harafi kan, àwọn lẹ́tìrì kan tọ́já sí pé wọ́n ń pe àwọn harafi yẹn ní àwọn aráàfin ìbúra, àwọn aráàfin ìkan ọ̀rọ̀ nípa ìfi, àwọn aráàfin tó jẹ́ pé tá a bá fẹ́ kan ọ̀rọ̀ nípa òun láàlò. Àwọn aráàfin ni wàáwù ń bẹ ń bẹ, táwù ń bẹ ń bẹ, báwù ń bẹ ń bẹ. Gẹ́gẹ́ bí kéèyàn fẹ́ sọ̀rọ̀ nísìnyí pé nǹkan tí mo fẹ́ ṣe yìí o, wàlọ́ọ̀hì, ó lò wàáwù nù ni pé kíní ń ṣe bẹ́ẹ̀, kàbí kíní bó ṣe rí nìyẹn, kàbí kó sọ pé tàlọ́ọ̀hì kó lo táwù ń gbé kínní iṣẹ́ mo fi Ọlọ́run ọba fi búra bí ó ṣe rí rèé, kàbí bí ń ṣe ṣe rèé, kàbí kó sọ pé bíláhì, kó fi báwù ni kó fi kún orúkọ Ọlọ́run láti lè fi kan ohun tí ń sọ nípa fún ẹni tí ń gbọ́ ọ̀rọ̀. Jàmá, eléyìí ni ìtumọ̀ bíbúra nínú èdè lọ́dọ̀ àwọn Lárúbáwá. Nam, tí a bá fẹ́ búra, Ìsìláàmù wòye sí báwo ló ṣe yẹ ká búra, kí ni nǹkan tí ó lè fà ń pé ká búra, kàbí tá a bá fẹ́ búra, kí ni ohun tí a lè fi búra nínú Ìsìláàmù. Tí a bá wò ó nígbà tí a ń túmọ̀ ìbúra, a ní pé òun náà ni kéèyàn gbé nǹkan tó tóbi jùlọ nínú ẹ̀mí ẹ̀, ohun téèyàn gbà fún jùlọ tó ń gbé kínní ló tóbi jù, kó gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ tó fẹ́ sọ kó fi búra. Tá a bá rí kínní, á rí wípé Ìsìláàmù gba ká búra, ó gbà wọlé. Àmọ́ tá a bá búra, kí ni nǹkan tó tóbi jù tó yẹ ká fi búra? Kò sí nǹkan tó tóbi jù ọba tó dáni lọ. Ọba tó dáni tí ń jẹ́ ọba Allah, òun nìkan náà la lè fi búra. A gbọ́dọ̀ fi nǹkan míì fi búra lẹ́yìn Ọlọ́run. Nítorí kíni? Nítorí pé Nínú àwọn nǹkan tí Ìsìláàmù kà kún ìwọ orogún pẹ̀lú Ọlọ́run, ìyẹn ni pé ìfi nǹkan míì fi dọ́gba Ọlọ́run, ìfi nǹkan míì fi jọ Ọlọ́run, kàbí ìpàtàkì nǹkan míì ju Ọlọ́run lọ, òun náà ní pé kéèyàn máa lọ fi nǹkan míì búra. Ńgbọ́ ọjà sí wípé nígbà tá a fẹ́ túmọ̀ ìbúra tẹ́lẹ̀, a ní pé béèyàn bá fi nǹkan fi ìbúra, òun náà ni kéèyàn fi nǹkan tó tóbi jù lọ kéèyàn fi búra. Ń já sí pé tó o bá fi nǹkan míì fi búra lẹ́yìn Ọlọ́run, òun sọ wípé nǹkan míì tó fi ń búra nì ó ju Ọlọ́run lọ, kàbí ó ṣe déédéé, kàbí ó ṣe déédéé Ọlọ́run. Tó já sí pé gbogbo nǹkan tá ń pè ní nǹkan tó tóbi láyé, kò sẹ́ni tó ní ìròyìn ń pé kínní ó tóbi, kínní kàǹkà. Ẹni tó ní ìròyìn títóbi àti kíkàǹkà tó Ọlọ́run kò sí. Òun lọ́ba tó tóbi jùlọ, òun lọ́ba tí ó kàǹkà jùlọ. Látara eléyìí, a wá rí wípé ìbúra pẹ̀lú nǹkan míì tí ó yàtọ̀ sí Ọlọ́run, ká fi nǹkan míì ká fi búra, a rí wípé Ìsìláàmù ó lòdì sí. Àkídàtú ìsìlámíyà, ìdàdí ọkàn pé kò sí ẹlẹ́mìí tó tó Ọlọ́run, kò sí ẹlẹ́mìí tá a lè fi wí Ọlọ́run, ó lòdì sí ìmáa fi nǹkan míì fi búra. Náà ni àwọn onímọ̀ wọ́n pín àṣìṣe tí àwọn ọmọ ènìyàn máa ń ṣe nígbà tó ń bá fẹ́ búra, wọ́n á pín sí ọ̀nà mẹ́ta. Ìfi nǹkan míì fi búra lẹ́yìn Ọlọ́run, tàbí kéèyàn wá tẹ̀ fọlọ́run náà fi búra, kọjá sí pé ńgbà tó ń fọlọ́run náà búra, orí irọ́ ló ń búra nì sí. Tàbí ká wá rí wípé ọmọ ènìyàn ó wá sọ ìbúra ká máa fọlọ́run náà fi búra ní gbogbo wa, òun ló wá sọ di orin tí ń kú gbogbo ìgbà báyìí, kí nǹkan díẹ̀ kó tó kàn án ó di ìbúra. Gbogbo kinní wọn Ìsìláàmù, gbogbo àwọn kinní wọn yẹn Ìsìláàmù lòdì sí i, nítorí pé àwọn nǹkan yẹn a máa mú ẹni tí ń búra, a máa sọ ọ́ di ẹlẹ́ṣẹ̀, a sì máa sọ ẹni tí ń búra, a máa sọ ọ́ dẹni tí ń wọ́ orogún pẹ̀lú Ọlọ́run. Tí a bá wò, àkọ́kọ́, fífi nǹkan míì fi búra lẹ́yìn Ọlọ́run. Ànábì Muhammad sallallahu alayhi wa sallama, Ànábì ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé man khalafa bi ghayri Allahi faqad kafara aw ashraka. Ẹ̀rí. Ànábì ní gbogbo ẹni sallallahu alayhi wa sallam, Ànábì ní gbogbo ẹni tó bá mú nǹkan míì tó fi búra, èyí tó fi fi Ọlọ́run fi búra, ọfọ Ọlọ́run lẹ̀, bàbá tó bí lọ́mọ ní fi búra pé bàbá mi mo fi búra fún ẹ, kàbí ìyá mi mo fi búra fún ẹ, kàbí ìgbésí ayé mi mo fi búra fún ẹ, kàbí gábàsì mo fi búra fún ẹ, inú ilẹ̀ tí mo fẹ́ sùn yìí mo fi búra fún ẹ. Ànábì ní gbogbo ẹni tí ó bá ń ṣe gbogbo àwọn nǹkan yẹn, tí ń fi nǹkan míì fi búra lẹ́yìn Ọlọ́run, pàápàá ó ń tọ̀hún, ó ti ṣe kíni, ó ti ṣe kèfèrí sọ Ọlọ́run, ó sì ti wá orogún pẹ̀lú Ọlọ́run, yẹn pé ó ti ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run. Kọ́dà tó bá lọ já sí pé nǹkan míì tó fi ń búra ni ń bẹ nínú ẹ̀mí ẹ̀ ń pé nǹkan míì ni ó tóbi jọ Ọlọ́run lọ, kàbọ́ wá rí wípé ẹni tó ń fẹ́ búra fún kó tó gbọ̀n gbọ́, àpòun tẹ̀ fọ́ Ọlọ́run búra fún kò ní gbọ́, Ọlọ́run ò tóbi lójú ẹ̀ tó bàbá rẹ̀, bàbá rẹ̀ tóbi lójú ẹ̀ ju Ọlọ́run lọ, kàbí ìyá rẹ̀ tóbi lójú ẹ̀ ju Ọlọ́run lọ, kàbí nǹkan míì tó fẹ́ fi búra ni tó bá ti lè tóbi kàǹkà nínú ẹ̀mí ẹ̀ ju Ọlọ́run lọ, tó yẹ pé ìtóbi nǹkan ni nínú ẹ̀mí ẹ̀ ni òun ló sún débi ń pé wọ́n á fi nǹkan ní fi búra. Àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ wípé pàápàá béèyàn bá lọ ṣe eléyẹn, ó ti dẹ́bọ, ó ti ṣe, ó ti wọ́ orogún, orogún ńlá, ìdẹ́bọ ńlá sọ́lọ́run, èyí tó ṣe pé ó lè bọ́ aṣọ Ìsìláàmù kúrò lọ́rùn ẹ̀, ó lè sọ di kèfèrí. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ká fi lè mọ̀ wípé ká máa fi nǹkan míì fi búra, Ìsìláàmù ò gbà wọlé rárá rárá. Ká máa fi nǹkan míì fi búra ń máa ń sọ èèyàn di kèfèrí ni, a sì máa sọ èèyàn dẹni tí ń bàbàrà nǹkan míì lẹ́yìn Ọlọ́run, kàbẹ́ni tí ń pe nǹkan míì gẹ́gẹ́ bí ń ṣe ń pe Ọlọ́run, kàbẹ́ni tí ń fi nǹkan míì fi wí Ọlọ́run. Níjọ́ kan, ọ̀kan kàǹkà nínú àwọn sàábì ànábì Muhammad, Al-Khalifatu Thani, èyí tó jẹ́ khalifa ilé kejì lẹ́yìn anabi Muhammad, Sayyidina Umar ibn al-Khattab radiyallahu anhu. Ọ̀nlọ́njọ́ kan, anabi wa ń gbọ́n pé Sayyidina Umar ń fi bàbá rẹ̀ fi búra, ń pé bí abi bí abi. Sayyidina Umar ń fi bàbá rẹ̀ fi búra lórí àlámọ̀rí kan. Anabi Muhammad sallallahu alayhi wa sallama ó wá ń sọ nínú ẹ̀ ńjọ́ náà pé inna Allaha yanahakum an takhlifu bí abaikum, man kana halifan falyahlif billahi aw liyasmut. Anabi Muhammad kíkí àtọ́lá kí ọmọ àrọ̀bá anabi wa ń sọ fún Sayyidina Umar ńjọ́ náà wípé dájúdájú o, Ọlọ́run ọba ọba àlekè ọlá ó ti kọ̀ fún yín, ó kọ̀ fún yín, ó ṣe é léèwọ̀ fún yín láti ń pé kẹ́ ẹ máa fi àwọn bàbá yín fi búra, kẹ́ ẹ máa fi àwọn bàbá bàbá yín fi búra. Ọlọ́run ṣe é léèwọ̀ pé ẹ gbọ́dọ̀ fi nǹkan míì fi búra lẹ́yìn mi Ọlọ́run. Ànábì ní gbogbo ẹni tí yóò bá búra kó fi Ọlọ́run fi búra. Bọ́ bá mọ̀ pé òun ò lè fi bọ́ Ọlọ́run fi búra, faliyasmut. Ànábì ní kó yá dákẹ́ ẹnu ara rẹ̀, kó yá dákẹ́ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́, ó sì ń júwe ìhà tí Ìsìláàmù kódà ìmáa fi nǹkan míì fi búra ní ẹ̀yìn Ọlọ́run. Gbogbo ẹni tí ń bá ń fi nǹkan míì fi búra lẹ́yìn Ọlọ́run, ó léwu o. Ewu tí ń bẹ ń bẹ, ó lè sọlú ẹ̀ dẹlẹ́ṣẹ̀. Ewu tí ń bẹ ń bẹ, kọ́dà ó lè sọlú ẹ̀ di kèfèrí, tọ́já sí pé gbogbo ìrun tí ń kí láyé kò ní wúlò, gbogbo àwẹ̀ tó gbà láyé kò ní wúlò, gbogbo Hajj tó bá lọ láyé kò ní wúlò, gbogbo pẹ́pẹ́ fún tó bá ṣe láyé kò ní wúlò. Nítorí pé béèyàn bá ti lè ṣubú níbi ìfi ìjẹ́ kan ṣu Ọlọ́run fún rẹ̀ fún Ọlọ́run, gẹ́gẹ́ bí wọ́n ta sọ nínú pùlẹ̀, kò sí nǹkan kan tí ó ṣe nínú ẹ̀sìn tí ó wúlò fún. Ewu tí ń bẹ ń bẹ nìyẹn o, pé téèyàn bá lọ ṣubú ní pé ó wá lọ gbé nǹkan míì, ó pàtàkì nǹkan míì gẹ́gẹ́ bí Ọlọ́run, nítorí pé atanzim, ká gbé Ọlọ́run tóbi, ìgbé nǹkan tóbi Ọlọ́run lónìí nínú àwọn kan tá a fi ń ṣèjọ́sìn fún Ọlọ́run ọba ni. Bọ́ ọba ti lè gbé títóbi fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, tó pé nǹkan míì nì nígbà tó ọba fẹ́ búra, òun lókù ló fi ń búra, lọ́pọ̀ Ọlọ́run tì, lọ pàtàkì nǹkan míì, kìíní ni ó lè yọ ẹ́ kó nínú agbọ́nrí Islam. Tẹ́ gbogbo ohun yòówù kó máa ṣe nínú ẹ̀sìn, Ọlọ́run ní bojú wò, kò ní wúlò níwájú Ọlọ́run. Nínú àdìsí tí a tún gbà wá látọ̀dọ̀ àdìsí tí a gbà wá ní àtọ̀dọ̀ ọ̀kan nínú àwọn sàábẹ̀ anabiya Muhammad sallallahu alayhi wa sallama, Abdullahi ọmọ Umar radiyallahu anhu, ń sọ fún wa pé sami'a Rasulullah sallallahu alayhi wa sallama rajulan yakhlifu abihi. Abdullahi ọmọ Umar òun náà tún gbọ́ ọ̀rọ̀ wá látọ̀dọ̀ anabiya Muhammad. Ó ní anabi gbọ́ arákùnrin kan níjọ́ kan, arákùnrin ni òun náà ń fi bàbá rẹ̀ fi búra lórí àlámọ̀rí kan. Anabi wa ń sọ fún wọn pé latalifu bí abaikum. Anabi ní àní ẹ má fi àwọn bàbá yín, ẹ má fi wọn fi búra o, ẹ má fi àwọn bàbá yín, àwọn bàbá bàbá yín, ẹ má fi wọn fi búra lẹ́yìn Ọlọ́run. Man halafa billahi falyasduq. Ọlọ́run ní kí ẹ fi búra o. Tẹ́ ẹ bá ti ń fi Ọlọ́run fi búra, ẹ ṣòdodo, ẹ má búra rọ́. Níjà sí pé ẹ gbọ́dọ̀ fi nǹkan míì fi búra lẹ́yìn Ọlọ́run. Tẹ́ ẹ bá tó fẹ́ búra pẹ̀lú orúkọ Ọlọ́run, ẹ ṣe òdodo. Ìbúra tẹ́ ẹ bú kọjá sí pé ìbúra àlùkáwà ní tẹ́ ẹ fẹ́ ṣe, kọjá sí pé àlùkáwà ní tẹ́ ẹ ṣìkà rẹ̀ ni, kàbí ohun tẹ́ ẹ fẹ́ búra lórí ẹ̀ kọjá sí pé nǹkan tẹ́ ẹ mọ̀ lódodo ń pé bó ṣe rí nìyẹn. Ànábì ní tẹ́ ẹ bá búra o, Ọlọ́run ní kẹ́ ẹ fi búra, kẹ́ ẹ ti ṣe òdodo. Tí wọ́n bá búra fún ẹ, ẹni tí wọ́n bá, Ànábì yanjú gbogbo ẹ̀, ó ní wa man khulifa lahu billahi falyarda. Ànábì ní gbogbo ẹni tí wọ́n bá búra fún lórí àlámọ̀rí kan pé kíní yìí o, bó ṣe rí ni o, mo fi Ọlọ́run fi búra lórí ẹ̀, Ànábì ní kó yá tètè gbà. Tó.
Tó bá ti gbórúkọ Ọlọ́run, ìwọ tó bá mọ pàtàkì Ọlọ́run lódodo, tó bá gbọ́n pé ah, Ọlọ́run náà fi ṣe kínní náà fi búra yìí, ànábì ní kí kó gbà á wọlé. Ohun tí ẹni tí ń búra ni, ohun àlámọ̀rí tí ń sọ, ọ̀rọ̀ tí ń sọ, ànábì ní kó gbà á wọlé, nítorí pé ma lam yarda billahi falaysa minallah. Tó gbogbo ẹni tí kò bá yọ́nú sí ìbúra tí wọ́n bá bú fún nítorí Ọlọ́run, ànábì ní òun tọ̀hún kì í ṣara Ọlọ́run o, kì í ṣe ẹni Ọlọ́run. Ǹjẹ́ nítorí bẹ́ẹ̀, gbogbo ẹni tí ó bá lọ fi nǹkan míì lẹ́yìn Ọlọ́run tí ń bá lọ fi búra, kí ni ṣe yẹn? Dájúdájú òun tọ̀hún ti mú nǹkan tí ń fi ń búra ni, ó ti mú nǹkan ni, ó ti fi ṣe dọ́gbadọ́gba Ọlọ́run, ó ti fi ṣe déédéé Ọlọ́run, ó ti fi jọ Ọlọ́run, ó ti pe nǹkan míì ni, ó ti gbogbo bíbá bára tó yẹ kó, gbogbo bíbá bára títí tóbi tó yẹ kó fún Ọlọ́run, ó ti gbé gbogbo nǹkan yẹn fún nǹkan míì. Tó já sí pé a gbọ́dọ̀ gbé gbogbo títóbi, a gbọ́dọ̀ gbé gbogbo ìjẹ́ agbára, ìjẹ́ nǹkan, ìjẹ́ kàǹkà, a gbọ́dọ̀ gbé fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ǹjẹ́ torí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fi nǹkan míì fi búra àyàfi Ọlọ́run, orúkọ Ọlọ́run kàbí ọ̀kan nínú àwọn ìròyìn Ọlọ́run, bọ́lọ́run ṣe rí, ìròyìn Ọlọ́run, àwọn agbára Ọlọ́run, àwọn iṣẹ́ Ọlọ́run, òun náà ni a lè fi búra fún Ọlọ́run. Naam. Ǹjẹ́ nítorí eléyìí, anabi Muhammad sallallahu alayhi wa sallam kò tún dákẹ́. Anabi ní laysa minna man khalafa bil amana. Àwọn nǹkan wẹ́wẹ́wẹ́ wà tó jẹ́ sí pé à ń ṣe, tó jẹ́ sí pé àṣìṣe ni, àmọ́ anabi ti ṣàlàyé ẹ̀ fún wa. Ọ̀nà kọjá sí pé lọ́lá ń pé àgbọ́wọ́ àti débẹ̀ kàbí bẹ́ẹ̀ kọ́, àìmọ̀kan mọ̀kàn ní dààmú àwọn ọmọ ènìyàn débi wípé ànábì ní kì í ṣara wa o, kì í ṣe mùsùlùmí òdodo o, gbogbo ẹni tí ń bá ń fi àmánà búra. Àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ pé ohun tá ànábì gbà nípa àmánà ni, ìyẹn ni pé àmánà tá a gbà látọ̀dọ̀ Ọlọ́run, òun náà nípa àwọn nǹkan tọ́lọ́run ṣe ní nǹkan ẹ̀sìn, ohun tá a fi ń sin Ọlọ́run. Ó lè jẹ́ irun kíkí, ó lè jẹ́ àwẹ̀ gbígbà, ó lè jẹ́ zàká yíyọ, ó lè jẹ́ dáadáa kan tó ṣe, kàbí ájìtọ́ ọ lọ. Ànábì ní gbogbo àwọn nǹkan ẹni náà a gbọ́dọ̀ fi búra, nítorí pé Ọlọ́run nìkan ló yẹ ká fi búra. Kéèyàn wá sọ pé ah, Mákà tí mo lọ, Mákà tí mo lọ, òun mo fi búra fún ẹ, kàbí ìrun àwẹ̀ Ramadan tá a gbà lọ́dún yìí, òun mo fi búra fún ẹ. Kọ́ máa fi àwọn iṣẹ́ tó o ṣe kàbí àwọn nǹkan tọ́lọ́run ṣe lọ́rọ̀ yàn fi búra. Gbogbo àwọn nǹkan aláwọn ẹni náà, Ànábì ní kò bẹ́ẹ̀ sìn lọ, kò bá Ìsìláàmù lọ, Ọlọ́run ò fẹ́, Ìsìláàmù ò fẹ́, ànábì ò fẹ́. Lànábì ní gbogbo ẹni tí ń bá ń lọ fi nǹkan míì fi búra lẹ́yìn Ọlọ́run látara ń pé àwọn iṣẹ́ tó ṣe, kàbí kó wá ṣiṣẹ́ dáadáa kan, kó wá ní pé iṣẹ́ yìí mo fi búra, o ò tí ì búra. Èyí ń Ìsìláàmù ọ̀gbá wọlé, nítorí pé ká búra, ohun tá a fi ń búra, ohun tá a lè gbé kalẹ̀ tá a fi búra, nǹkan ńlá la fi ń búra, ohun tó tóbi nínú ẹ̀mí ẹni òun la fi ń búra. Tó o bá fi nǹkan míì fi búra, òun sọ wípé o sì ń júwe wípé nǹkan tó fi búra ni ó tóbi nínú ẹ̀mí ẹ̀ ju Ọlọ́run ọba lọ nìyẹn. Naam. Débi pé Ibn Mas'ud radiyallahu anhu, látara ìgbò ìta sọ, Ibn Mas'ud sọ ọjọ́ kan, ó ní lè an ahlifa billahi kadhiban ahabbu ilayya min ahlifa bighairi llahi sadiqan. Ibn Umar radi Ibn Mas'ud radiyallahu anhu, òun gbà tó gbọ́rọ̀ ànábì tẹ̀sìn yé tán, ó ní a tó bá jẹ́ bẹ́ẹ̀, kódà kí n forúkọ Ọlọ́run búra gan lórí irọ́, ó tún ọbẹ̀ tàjú pé kí n máa lọ́ọ́ fi nǹkan míì fi búra lórí òdodo lọ. Jàmá, torí bẹ́ẹ̀, tá a bá fẹ́ búra, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run sọ pé wàfáàzù aymanakum, gbogbo àtà bá fẹ́ búra o, ká ṣọ́ ohun tí ó máa jáde ní ẹnu wa. Nam. Nínú àwọn nǹkan tí máa ń jẹ́ àṣìṣe látọ̀dọ̀ àwọn ènìyàn níbi ìbúra, òun náà ni wípé àwọn ẹlẹ́mìí wọ́n gbé ká búra kalẹ̀, òun ojoojúmọ́ wọ́n yìí ṣọ́ra, wọ́n yìí ṣọ́ ẹnu wọn, wọ́n yìí sì ṣọ́ ara wọn, wọ́n yìí sì ṣọ́ ahọ́n wọn níbi ìmáa fi Ọlọ́run fi búra ní gbogbo ìgbà. Ẹ̀rí ká máa búra ní gbogbo ìgbà, kẹfàt alhalif walau kana sadiqan, Kéèyàn máa búra ní gbogbo ìgbà, kọ́dà tó yẹ pé lórí òdodo ni, Ìsìláàmù lòdì sí. Ìsìláàmù nítorí pé Ọlọ́run kì í ṣe ọba tá a máa mú ní jẹ́bútẹ́. Ká máa pe Ọlọ́run lójoojúmọ́, ká máa fi Ọlọ́run fi búra lórí nǹkan tó tó nǹkan kàbí nǹkan tó tó nǹkan kàbí nǹkan táfúẹ́, kí nǹkan díẹ̀ kó tó ṣẹlẹ̀ báyìí, wàláì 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 wàláì. Ìsìláàmù gan kò tó, Ìsìláàmù ò gba àwọn nǹkan yẹn wọlé. Jùlọ́jùlọ́ kíní yẹn a máa ṣẹlẹ̀ pípọ̀ nínú àwọn ọjà, lọ́dọ̀ àwọn tí ń tajà, àwọn tí ń rajà, àwọn ọlọ́jà. Wọn a máa lo ìmáa fi orúkọ Ọlọ́run fi búra pípọ̀ láti lè ṣe kíni, láti lè máa fi ta ọjà wọn kàbí láti lè máa fi ra ọjà. Débi wípé àwa rí wípé nínú zamonu tá a wà yìí, àwọn èèyàn kíá láti máa forúkọ Ọlọ́run búra nínú gbogbo nǹkan. Ìbáà jẹ́ nǹkan tó ní ìdí ká búra sí ni, kàbí ìbáà jẹ́ nǹkan tí ò ní ìdí ká búra sí ni, orúkọ Ọlọ́run ní kìrà òun lókùn náà ń jẹ lẹ́nu náà fi ń búra. Béèyàn bá ewu tí ń bẹ ń pé kéèyàn máa fi orúkọ máa búra ń gbogbo ìgbà, kó pé gbogbo kí nǹkan tó ṣẹlẹ̀ báyìí ìbúra ni. Gbogbo ẹni tó bá fi ìbúra tó yẹ pé ọ̀pọ̀ nínú pé ká máa búra ká máa búra, ewu tí ń bẹ ń bẹ òun ni. Béèyàn bá múra yóò máa búra sórí irọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tó bá ti porúkọ Ọlọ́run tó fi búra sórí ẹ̀, tó já pé kinní yẹn ò sì rí bó ṣe rò ó, kàbí ohun tí ń rò ń pò òun ó ṣe kò ní padà rí nǹkan náà ṣe, tó bá ti lè búra, ṣe mọ̀ pé ó ti ṣe kíni, ó ti di ẹlẹ́ṣẹ̀, ó ti di òpùrọ́. Kíní yìí a máa ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ohun tá a sọ lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n ń ta ọjà, àwọn ń ṣòwò. Wọ́n a máa fi Ọlọ́run ọba, wọ́n á gbé Ọlọ́run kalẹ̀. Ọlọ́run ni wọ́n fi ń ṣe irinṣẹ́, Ọlọ́run ni wọ́n fi ń ṣe irinṣẹ́ tí wọ́n fi ń tajà. Nítorí pé nígbà táwọn náà ti mọ̀ wípé Ọlọ́run, ànábì ní gbogbo ẹni tá a bá ti fi Ọlọ́run fi búra fún kó gba nǹkan náà wọlé. Àwọn ọmọ ànábì Ádámù wá dúró lórí pé gbogbo ohun tá a bá fẹ́ rí kàbí gbogbo ohun tá a bá fẹ́ gbà lọ́dọ̀ èèyàn, tá a bá ti lè mú, tá a bá ti fi Ọlọ́run fi búra fún un lórí ẹ̀, yóò ju nǹkan náà lẹ̀ fún wa. Gbogbo ẹni tí ń bá wọn búra lọ́pọ̀lọpọ̀ ọgbà kàbí ń búra so ń búra láti lè, ó ń fi Ọlọ́run fi búra láti lè fi gba nǹkan kàbí láti lè fi tajà, gbogbo ẹ̀ náà ló léwu níwájú Ọlọ́run. Nínú apá kejì a máa gbọ́ gbogbo àwọn àlàyé tí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam tó ṣe fún wa nípa ìkìlọ̀ fún wa nípa àìbìkítà láti máa fi orúkọ Ọlọ́run fi búra ní gbogbo ìgbà. Haza wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀yin jàmọ́, ó tó ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí bàbá wa àfáàgbà At-Tabarani tó gbà wá látọ̀dọ̀ Salmanu Al-Farisi, ọ̀kan gbòǹgbò nínú àwọn sahaba anabi Muhammad radiyallahu anhu. Ọ̀rọ̀ yìí ó tó ní ìkìlọ̀ àti ìmúnisá àti ìdẹ́rùbani, ìjániláyà nípa kéèyàn máa búra, kó máa porúkọ Ọlọ́run ní gbogbo ìgbà, kéèyàn máa fi orúkọ Ọlọ́run ọba kọjá pé òun lókù ni wọ́n máa fi tajà, òun lókù ni wọ́n máa lò, ni wọ́n máa fi lu àwọn èèyàn jìbìtì kiri ayé. Ọ̀rọ̀ yìí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ fún wa nínú ọ̀rọ̀ tí bàbá wa At-Tabarani tó gbà látọ̀dọ̀ sọ̀hábà àgbà ni, tó wá látọ̀dọ̀ sọ̀hábà àgbà Salmanu al-Farisi. Ó ń sọ pé anna nabiyya sallallahu alayhi wa sallama, ó ní Ànábì Muhammad kíkì àtọ̀là kọ́mọ lọ́ba sọ báyìí pé thalathatun, Ànábì ní àwọn mẹ́ta kan ń bẹ o nínú àwọn ènìyàn, La yukallimuhumullah, Ọlọ́run ò ní bá wọn sọ̀rọ̀ o. Tó bá dijọ́ gbéra kìyàmà, ìbánisọ̀rọ̀ Ọlọ́run tí ń jẹ́ ti ìyọ́nú, ìbánisọ̀rọ̀ Ọlọ́run tí ń jẹ́ ti ìkẹ́, tí ń jẹ́ ti ìdẹ̀ra, tí ń jẹ́ tàánú kò ní kàn wọ́n. Wala yuzakihim, Ọlọ́run ò sì ní fọ̀ wọ́n mọ́ tí wọ́n fi wá wà àlìjánà, nítorí pé wọ́n jáde láyé lẹ́ni ẹ̀gbin, wọ́n sì gbé wọn dé lẹ́ni ẹ̀gbin ni. Walahum adhabun alim, wọ́n tún wá jẹ ìyà alim, ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ, ìyà ń ta mí ń romí. Ẹ wò àwọn mẹ́ta yìí, ìyà mẹ́ta, ìbáwí mẹ́ta lànàbí ní Ọlọ́run gbé kalẹ̀ fún wọn. Àkọ́kọ́, Ọlọ́run ní bá wọn sọ̀rọ̀, ìbánisọ̀rọ̀ Ọlọ́run kò ní kàn wọ́n. Ẹlẹ́kejì, ìfọ́nimọ́ Ọlọ́run kò ní kàn wọ́n. Ẹlẹ́kẹta, wọ́n wá tún wá jẹ ìyà ń ta mí ń romí nínú Jahannama. Àwọn mẹ́ta náà, àkọ́kọ́ ń bẹ̀, Ushaimitu zani, àgbàlagbà abewú lórí tí ń tún ṣe ṣìnà, tí irun dúdú ti papọ̀ mọ́ irun funfun tó túkù tí ń tún ṣe ṣìnà, tó bá bá bẹ́ẹ̀ kú, a yóò jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run o. Wà á ilun mustakbir, tálíkà olùṣe èèyàn tí tún ṣe gbéraga, tí tún ṣe mótómótó, ànábì ní òun náà ó jìyà lọ́dọ̀ Ọlọ́run. Wa rajulun ja'ala Allahu bida'a la yashtari illa biyamini wala yabi'u illa biyamini. Àti arákùnrin ibi táwọn lọ́ládé ni arákùnrin kan tó já sí pé Ọlọ́run ló kù ló gbé kalẹ̀, ló fi ṣe irinṣẹ́ ìtajà àti ìrajà. Tó bá fẹ́ tajà, wàláì, ọjà yìí iye báyìí ló bá dé, kọ́dà wa náà àti ẹ̀jẹ̀rẹ̀ kan lérí ẹ̀, gbogbo èyí tó wà lérí ẹ̀ kò ju pọ́n nǹkan lọ, gbogbo èyí tó wà lérí ẹ̀ kò ju pọ́n méjì lọ, bẹ́ẹ̀ ni ó sì máa fọ Ọlọ́run fi búra, irọ́ nísìnyí pa. Wàkàzálìkà tó bá fẹ́ ra ọjà, ọjà yìí àwa náà rí ta, wàláhì tààrà nínú ọ̀sẹ̀ tó kọjá iye báyìí la fi ta, kọ́dà àtúnjẹ gbèsè lórí ẹ̀, irọ́ nísìnyí pa. Gbogbo àwọn ẹni tí wọ́n bá ń lo ìgbésí ayé wọn bẹ́ẹ̀, tó gbogbo ìgbà tó bá fẹ́ rajà kàbí tó bá fẹ́ tajà, Ọlọ́run lókun ló ń gbé síwájú, ní fi ń darí àwọn ẹ̀mí sọ́dọ̀ rẹ̀, kàbí ní fi ń gba nǹkan tó fẹ́ gbà lọ́dọ̀ client ẹ̀, lọ́dọ̀ oníbàárà kàbí olùbátà. Ànábì ní gbogbo àwọn aláwọ̀n yẹn o, tí èèyàn bá ṣe bẹ́ẹ̀ fi jáde láyé, ìyà tí ó jẹ́ ìbáwí Ọlọ́run mẹ́tẹ̀ẹ̀ta yóò ṣe kí ni, yóò kàn olúwẹ̀. Eléyìí ó jẹ́ kí ká mọ̀ wípé gbogbo ìgbà tí a bá ń lo ayé, kí ká máa bẹ̀rù Ọlọ́run, ká sì máa yẹpẹrẹ Ọlọ́run, ká sì máa fi ojú kékeré fi máa wo Ọlọ́run, ká sì máa fi ẹ̀mí bíntín máa fi ronú nípa Ọlọ́run, nítorí pé ọba tó lágbára ni, ọba tó lè jẹni níyà nígbà tá a lérò àti ìgbà tá a lérò, ọba tó sì lè múni síbi tá a ti ń ṣe ohun tá à ń ṣe ni. Tó o bá gbórúkọ Ọlọ́run síwájú, tó o pé orúkọ Ọlọ́run ló kù ló fi ń hùwà bàjẹ́, orúkọ Ọlọ́run ló kù ló fi ń ṣe gbogbo nǹkan, orúkọ Ọlọ́run ló kù ló fi ń lo jìbìtì, orúkọ Ọlọ́run ló kù ló fi ń tajà, ló fi ń rajà, ń gbé à tí n bá ti fi Ọlọ́run fi búra. Ẹ̀rí àwọn ẹran kan bẹ tọ́já sí pé táwọn bá fẹ́ ṣe nǹkan wọn ni wàláì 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 gàsíkẹ́, wọ́n ti máa ń pè òdodo làwọn irọ́ náà sì ń pa. Gbogbo àwọn nǹkan yẹn, bí yẹn bá ń ṣe bẹ́ẹ̀, ìyà tí ó jẹ́ òun là Nábì Muhammad sallallahu alaihi wasallam ló ti kà fún wa. Ọlọ́run sọ pé wala taj'alullaha urdatan li aymanikum. Ọlọ́run pàápàá ti gbé kalẹ̀. Ọlọ́run ní ẹ má gbé mi kalẹ̀ o, ẹ má ṣe mí lẹ́nu tọ́já sí pé èmi lókùn lẹ́ẹ̀ máa lò, lẹ́ẹ̀ máa fi búra ń gbogbo ìgbà. Gbogbo ìmáa pọ̀ sí nínú pé ká máa fi orúkọ Ọlọ́run ká máa fi tajà kàbí ká máa fi rajà ní gbogbo ìgbà, ìyà tí ń bẹ ń bẹ ọ̀pọ̀ níwájú Ọlọ́run. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó tún sọ nínú àyè míì tí Abu Hurairah radiyallahu anhu tó gbà wá. Ànábì tún sọ pé arba'atun, mẹ́rin lànábì pè ń bẹ̀. Ó ní yubghiduhumullahu ta'ala, Ọlọ́run ó bínú sí wọn níbínú tó buhaya. Alákọ̀ọ́kọ́ nínú àwọn mẹ́rin ni òun náà ni al-bayya'u al-khallaf, òun náà ni àwọn tí wọ́n ń ṣe kí ni, olùtajà kàbí olùrajà tó jẹ́ pé Ojoojúmọ́ Ọlọ́run ló fi búra, ojoojúmọ́ Ọlọ́run ló fi búra, wàláì wàláì tàláì, òun ló kù tó bá fẹ́ rajà, tó bá fẹ́ tajà, Ọlọ́run ló kù ní máa mú ní máa fi ń búra. Ànábì ka ọkà sínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tọ́já sí pé tó bá dijọ́ gbé dàlùkìyàmà, ìbínú Ọlọ́run yóò ṣẹlẹ̀ ní orí wọn. Jàmáà, nínú àwọn nǹkan tí ń tún jẹ́ àṣìṣe tí máa ń jẹ jáde, òun náà ni ká wá gbé o ńgbà tá a ti mọ̀ wípé a gbọ́dọ̀ fi nǹkan míì búra lẹ́yìn Ọlọ́run, tá a sì mọ̀ wípé a gbọ́dọ̀ jẹ́ kọjá sí pé ìbúra lókù la máa fi lo gbèsè ayọ̀ ká tó ṣe nǹkan díẹ̀ báyìí ìbúra ni, nǹkan díẹ̀ kó tó ṣẹlẹ̀ ìbúra ni, àlámọ̀rí kan díẹ̀ kó tó ṣẹlẹ̀ báyìí àfi búra, tá a ti mọ̀ wípé kò dáa, nítorí pé gbogbo ẹ tí ń bá ń sábà ṣe bẹ́ẹ̀ ó yá pípọ̀ fún un láti lè máa kó sínú ẹ̀ṣẹ̀, nítorí pé yóò wá mọ́ ọ lára àtìgbà tí ń bá ń sọ òdodo, àtìgbà tí ń bá ń sọ̀rọ̀, tí ń bá ń pa irọ́, bẹ́ẹ̀ ni ó máa fi orúkọ Ọlọ́run ni ó máa fi búra, tó sì lè bí ìyà fún wọn àti ìbínú Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta nínú ọ̀rọ̀ òun náà ni wípé alhalfu billahi kadhiban, kéèyàn máa wá búra kọ́ mọ̀ọ́mọ̀ máa búra lórí irọ́. Ọlọ́run ní fi ń búra o, Ọlọ́run ní fi ń búra, àmọ́ ọmọ ọmọ ń pé àá kíní yìí irọ́ ni mò ń pa, kíní yìí irọ́ ni mò ń pa, kọ́ máa fi irọ́ kọ́ máa fi lo ìgbésí ayé ẹ̀, kọjá sí pé Ọlọ́run ní ó wá gbé síwájú ní ó máa fi Ọlọ́run ọba rẹ̀ yóò máa fi ṣe kíni, yóò máa fi Ọlọ́run ọba rẹ̀ fi tahin. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi sọ fún wa ń pé kò lẹ́tọ̀ọ́ kéèyàn máa búra pẹ̀lú rọ́, ìyà tí ń bẹ ń bẹ ọ̀pọ̀ níwájú Ọlọ́run. Béèyàn bá ń lo ìgbésí ayé ẹ̀ tọ́já sí pé Ọlọ́run ní fi ń búra pẹ̀lú rọ́, yóò jẹ ìyà láyé, yóò sì jẹ ìyà níjọ́ gbọdọ̀ kìyàmà. Ìbúra bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní àlìyẹ̀mínú gamus, ìbúra rọ́ kọ́tẹ́ ìbúra, nítorí pé tó bá yẹ pé orí irọ́ ní ń búra sí, kò búra ń bẹ̀, nítorí pé a mọ̀ pé irọ́ ní ń pa. Ànábì ní man kana man khalifa man halafa billahi falyasduk. Ànábì ní gbogbo ẹni tí ó bá fẹ́ búra o, kó sòdodo, kó sòdodo, nítorí pé tó bá búra tó bá lọ fi gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ó jẹ́ àníwájú Ọlọ́run. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì man halafa ala yaminin wa huwa fiya kadhibun yaqtati'u biha mala mri'in muslimin bighairi haqqin laqiya Allahu wa huwa alayhi ghadban. Wa fi al-lafz al-akhar faqad awjaba Allahu alayhi an-nar aw faqad awjaba Allahu lahu an-nar wa harrama alayhi al-janna. Ànábì ní gbogbo ẹni tó bá búra, tó fi orúkọ Ọlọ́run fi búra lórí àlámọ̀rí kan, tóun pàápàá náà sì mọ̀ wípé ìbúra tóun búra yìí irọ́ lòun ń pa o, òun náà mọ̀ pé ara ìbúra tóun búra yìí irọ́ lòun ń pa, àmọ́ ń búra lórí pé ó fẹ́ jẹ owó ọmọ ìyá rẹ̀ kan, ó fẹ́ jẹ gbé, ó fẹ́ jẹ ẹ̀tọ́ ọmọ ìyá rẹ̀ kan gbé, ó fẹ́ lu ẹnìkan ní jìbìtì. La ilaha illallah. Ó wá ń fi Ọlọ́run fi búra lórí irọ́, ó wá ń fi Ọlọ́run ọba búra lórí àbòsí. Anábì ní ká máa fóńtọ̀ onírò wípé lẹ́kìyàlọ́hù wa huwa alayhi godban, yóò pàdé Ọlọ́run ọba níjọ́ gbọdọ̀ kíámà lẹ́yìn tó Ọlọ́run máa bínú sí i. A'udhu billahi min haza, Ọlọ́run kò ṣọ́ wa ń bẹ̀. Yóò pàdé Ọlọ́run ọba lẹ́ni tó jásí pé Ọlọ́run kò ní rí ìyọ́nú Ọlọ́run. Gbogbo ẹni tó bá búra, tó forúkọ Ọlọ́run búra lórí irọ́, tó wá àtàrà búra nì lọ́wọ́ lu ẹnìkan ní jìbìtì, àtàrà búra nì ó jẹ owó ẹnìkan lọ́nà àìtọ́, Ànábì ni yóò pàdé Ọlọ́run pẹ̀lú ìjà.
Ìjà lọ́lọ́run fi pàdé ẹ̀, ìbínú Ọlọ́run fi pàdé ẹ̀, ìkórìíra Ọlọ́run fi pàdé ẹ̀. Kọ́dà nínú gbólóhùn mi nínú àdìsí, ànábì sọ wípé faqad awjaballahu lahu nar wa harrama alayhi al-janna. Ànábì ní gbogbo ẹni tí ó bá búra lórí irọ́, ló wá fi ìbúra nì ló fi gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ló fi lu èèyàn kan jìbìtì. Gbogbo ẹni tẹ́ ń fọ Ọlọ́run fi búra, tẹ́ ń fi lu àwọn èèyàn jìbìtì, gbogbo ẹni tẹ́ ń fi Ọlọ́run fi búra, tẹ́ fi ń gba ẹ̀tọ́ lọ́dọ̀, ẹ̀ fi ń jẹ ẹ̀tọ́ àwọn ẹni ẹlẹ́ni, gbogbo ẹ̀yin tẹ́ ń fi Ọlọ́run fi búra lórí ohun tí ẹ ṣe tẹ́ ẹ lẹ́ẹ̀ṣe nítorí ohun tẹ́ ẹ fẹ́ gbà ń bẹ́ẹ̀. Ànábì ní faqad awjaballahu lahu annar. Ọlọ́run pàápàá gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ti ṣe iná ní iná wíwọ̀, Ọlọ́run ti ṣe é lọ́rọ̀ yàn lé lórí. Àìkú ẹ̀ láìwọ̀ náà. Wa harrama alayhi aljanna, bá àlìjánà bá dọ̀fẹ́ kò ní kàn án. Ọlọ́run ti ṣe àlìjánà, ó ṣe é ní èèwọ̀ rẹ̀ pọ́nbélé. Jàmá, ẹ jẹ́ kí a ṣọ́ra. Lọ́lọ́run sọ pé wàfáàzù aymanakum. Ọlọ́run ẹ ṣọ́ ahọ́n yín o, Ọlọ́run ẹ ṣọ́ ahọ́n yín o, ẹ ṣọ́ra níbi máa búra o, nítorí pé ìbúra yóò kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn sínú náà jahannama jọ gbẹ̀rẹ̀ kìyàmà. Ìbúra aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlìjánà míì tí ń hùwà àlìjánà, ó ń kírun, ó ń gbáwẹ̀, ó yọ zàká, ó lọ Hajj, látara ìbúra, látara ìbúra lórí irọ́ kàbí ìfi nǹkan míì fi búra lẹ́yìn Ọlọ́run, yóò sì lọ bá inú náà jahannama jọ gbẹ̀rẹ̀ kìyàmà tí wọ́n máa bí ẹ̀ ń pé ah, ọ̀rọ̀ mi ṣe lè já sí báyìí. Kọ́rọ̀ rẹ̀ àti tèmi náà kó fi lè bá lọ já sí bẹ́ẹ̀. Lànàbí fi ń ké, lànàbí fi ń ṣàlàyé fún wa ní Ìsìláàmù fi ń yanjú gbogbo nǹkan fún wa. Ìsìláàmù fi lẹ̀, kò fi kankan lẹ̀ láì ṣe ní àlàyé fún wa. Jàmá, eléyìí ni àlàyé nípa ìbúra nínú Ìsìláàmù. Ìsìláàmù gbà ń pé ká búra, Ìsìláàmù gbà ń pé ká búra, àmọ́ kó jẹ́ pẹ̀lú orúkọ Ọlọ́run. Ìsìláàmù gbà pé ká búra, àmọ́ ká má sọ ìbúra di ojoojúmọ́ gbogbo ìgbà la máa búra. Ìsìláàmù gbà pé ká búra pẹ̀lú orúkọ Ọlọ́run, ká sì ṣe òdodo lórí ẹ̀. Jàmá, béèyàn bá búra, ìgbà wo ni èèyàn ó búra tọ́já sí pé ohun tó búra lórí ẹni tí kò bá jẹ́ bẹ́ẹ̀, kàbí tí nǹkan náà bá lọ jẹ́ bẹ́ẹ̀, tí ó ṣe ìtanràn tá ń pè ní kàfàrà, kàfàrà tó lè yẹ̀mín? Torí Ọlọ́run bọ́ba àlekè ọlá, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe ní àlàyé fún wa. Jàmá, ìbúra ayọ̀ kan ṣo náà ni kàfàrà tó lè yẹ̀mín lè gbé. Àwọn ìbúra kan bá bẹ, àwọn ìbúra kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ bá búra àwọn ìbúra bẹ́ẹ̀, àfi kó lọ́kọ́ ya tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, kó túbá, kó sì ládìí ọkàn pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Gbogbo ẹni tí ó bá búra lórí àlámọ̀rí kan, lápèjúwe kéèyàn búra lórí pé nǹkan àlámọ̀rí kan tó ti kọjá, lórí nǹkan tó kọjá, ohun tó ti ṣẹlẹ̀ kan tó ń gbé tó ń fọlọ́run búra pé kí náà àti bó ṣe rí nìyẹn, kí náà bó ṣe rí ọ̀yẹn, béèyàn bá mọ̀ tẹ́gbẹ́ ọwọ́ hàn sí pé ohun tí mò ń búra lórí ẹ̀ kò rí bẹ́ẹ̀ o, wọ́n ń pe ìbúra ẹlẹ́yìn ní yẹ̀mínú lágùwù. Ọlọ́run ní láyò áhìlùkún lọ́wọ́ bí lágùn fíà ìmọ̀ nìkan. Béèyàn bá irúfẹ́ ìbúra bẹ́ẹ̀, Ọlọ́run ò ní fi ìyà rẹ̀ fi jẹ èèyàn, Olúwa ò sì ní ṣe kàfàrà, kò ní ṣe ìtanràn. Kéèyàn wá búra lórí àlámọ̀rí ń pè nǹkan àlìyẹ̀mínú lèmọ̀nà akídà, ìbúra tí ó nídìí kó kàfàrà, kó ṣe ìtanràn, kó san ìtanràn, òun náà ní pé kéèyàn búra lórí àlámọ̀rí kan tí ò ti ṣẹlẹ̀. Ó wá búra, ọmọ ọmọ ó búra ló ń gbé nǹkan báyìí, mo ń ṣe nǹkan báyìí, kàbí ń lọ bí báyìí, kàbí ń ṣe báyìí fún lágbájá, kàbí ń sọ báyìí fún lágbájá, kàbí ń dára báyìí. Ó wá di wípé ó wá rí wípé ohun tí òun búra lórí ẹ̀ ń pé òun ò ní í ṣe, ó wá ní pé kóun ṣe é, òun ló dáa ju wípé kóun má ṣe é lọ. Kàbí ohun tó búra lórí ẹ̀ ń pé àfi kóun ṣe kínní, ó wá rí wípé kóun má ṣe nǹkan náà, òun ló dáa ju pé kóun ṣe é lọ. Ìsìláàmù ní tó bá dà bẹ́ẹ̀, kéèyàn ṣe ẹ̀ṣà ohun tó dáa, Olóhùn ó búra, olóhùn ní kí lágbájá. Ngbà tó ngbà tá rẹ̀ wá balẹ̀, ọ nígbà kí ló dé, ọmọ ìyá mi ni mùsùlùmí, bọ́ọ̀ ní ṣe ní kí, bọ́ọ̀ ní ṣe ní sálámù sí i. Ọ̀hún náà ni pé kóun sálámù sí lágbájá ni ó dáa ju pé kóun má kì í lọ. Ó sì ti búra, ìbúra ní nísìn Ìsìláàmù ni kólú ẹ ṣẹ̀ṣà ohun tó dáa, kọ́ wá ṣe kí ni, kọ́ wá ṣe ìtanràn, kọ́ wá tanràn lórí ẹ̀. Gbogbo ohun téèyàn ti wá fi tanràn ń pé o búra o, ohun tó búra náà o, nǹkan náà kò fẹ́ ṣeé ṣe mọ́ o. Bẹ́ẹ̀ náà ni Ìsìláàmù tún gbé kalẹ̀. Ọlọ́run ṣe lálàyé fún wa nínú Alukur'an. Ọ̀nà mẹ́rin lọ́lọ́run gbé kalẹ̀ fún wa fún gbogbo ẹni tó bá búra, tó yẹ pé ohun tó ṣàdéhùn lórí ẹ̀, tó sì ti búra lórí ẹ̀, nǹkan náà fẹ́ ṣeé ṣe mọ́. Ọlọ́run gbé kalẹ̀ ń pé la yu'akhidhukumullahu bilagwi fi aymanikum walakin yu'akhidhukum bima aqadtumul ayman fakaffaratuhu it'amu asharati masakin min awsati ma tut'imuna ahlikum aw kiswatuhum aw tahriru raqaba faman lam yajid fasiyamu thalathati ayamin dhalika kafaratu aymanakum idha halaftum wahfazu aymanakum kadhalika yubayyinu Allahu lakum ayatihi la'allakum tashkurun. Ọlọ́run ní tí ẹ bá búra ní ìbúra tí kìí ṣe ń pé ọtẹ ó ti inú ẹ̀mí yín wá, ní ìbúra tí kìí ṣe ń pé ẹ mọ̀ọ́mọ̀ parọ́ lórí ẹ̀ ní nǹkan tó ti kọjá, àwọn ìbúra lágúwù nìyẹn. Kàbí ìbúra tẹ́ ẹ̀rọ ń pè nǹkan rí bákan, tẹ́ wá ti pé wàlẹ̀ kí náà kò rí bẹ́ẹ̀, ọwọ́ ní pé kí náà rí bẹ́ẹ̀. Kàbí ìbúra tẹ́ ẹ̀rọ ń pè nǹkan ṣe nǹkan ò rí bákan, ẹ wá ní pé bẹ́ẹ̀ ló rí ní nǹkan tó ti kọjá, tó ti tẹ̀lẹ̀, tó ti kọjá. Ọlọ́run ní àwọn aláwọ̀n yẹn àní báyìí wí lórí ẹ̀. Àmọ́ èyí tá a báyìí wí òun náà ní ìbúra tẹ́ ẹ dàdí ọkàn, ìbúra tẹ́ ẹ búra lórí ń pé nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe ẹ tí ì ṣe, àmọ́ ẹ rí ń pé ẹ búra lórí nǹkan náà pé ń ṣe báyìí, ẹ wá rí i wípé ohun tẹ́ ẹ lẹ́ fẹ́ ṣe ni èyí tí fi ń dájú ní pé kẹ́ ẹ fi í lẹ̀ kẹ́ ẹ má ṣe. Ọlọ́run ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣètánràn lórí ẹ̀, ẹ tán ọ̀ràn rẹ̀. Ohun tẹ́ fi tán ọ̀ràn òun náà ni kẹ́ fún aláìní 10 ló ń jẹjẹ ní sùsọ́, kẹ́ fún aláìní 10 ní oúnjẹ jẹ. Àwọn onímọ̀ wọ́n ṣe òdiwọ̀n oúnjẹ náà, ó ní oúnjẹ náà yóò máa tó nǹkan bíi kílò wà ní kìló kan àtààbọ̀ nínú oúnjẹ tí ẹ̀ ń jẹ nínú ìlú náà, táwọn aráàlú yín, táwọn aráàlú oúnjẹ tẹ̀yìn náà ń jẹ, oúnjẹ ni ó fún aláìní 10 lóúnjẹ jẹ, ó fi tanràn. Bọ́ọ̀ bá lè ṣe eléyìí ni ó ṣe kí ni, ọ̀tàrú rọ́kọ̀bà, ọ̀bọ̀ ẹ̀kú, ọ̀bọ̀ òkú ẹrú nàlàkó tó débẹ̀ kó tó ọba lè ṣe yìí ni ó kìsì wá tó wọn, ó ra aṣọ fún aláìní 10, ó daṣọ fún wọn àdápọ̀ tí wọ́n wọ̀, bí ṣòkòtò pẹ̀lú ẹ̀wù lẹ̀ ń wọ̀ nílùú yín ni, ṣòkòtò pẹ̀lú ẹ̀wù ọ̀nà 10, bí jálábùlẹ̀ sì ń wọ̀ nínú ìlú yín ni, ó dáa fún èèyàn 10 ló fi tanràn ara ìbúra tó bú tó rí pé ọ̀fẹ́ mú ṣẹ mọ́. Bákan náà ọ̀tá rọ́kọ̀bà kàbí bẹ́ẹ̀ kọ́, tó o bá fẹ́ ṣe léyìí náà, tó bá jẹ́ pé ẹrú wà nínú àsìkò yín, ó lọ bọ́ òkú ẹrú kó o lọ́hùn ẹrú, ẹni tí ń bẹ lóko ẹrú ó lọ rà á padà, ó sọ ọ́ di ọmọlúàbí. Mẹ́tẹ̀ẹ̀ta ni Ìsìlámù gbé kalẹ̀, ọgbà ẹ láyè kó o ṣẹ̀ṣà yìí tó bá wù ẹ́ ń bẹ̀, tó bá di wípé mẹ́tẹ̀ẹ̀ta ni kò ṣeé ṣe, ó lágbára láti ṣe kíni, láti fún èèyàn 10 lóúnjẹ jẹ, ó lágbára láti ra aṣọ ìwọ̀ fún èèyàn 10, kàbí ó lágbára láti lè bọ́ òkú ẹrú kó lọ́hùn ẹrú, láti lè ra ẹrú padà kó nínú oko ẹrú. Ẹ̀hẹ́n, nígbà náà o fásuyàmù thalathati àyàmì, ìgbà náà àwẹ̀ mẹ́ta ló fi yanjú ẹ̀, àwẹ̀ mẹ́ta òun ló fi yanjú ẹ̀. Ọlọ́run ní dhalika kafarata aymanikum, Ọlọ́run ní eléyìí ni ohun tẹ́ ẹ máa fi tán ọ̀ràn nígbà tí ẹ bá búra, tí ó bá di wípé ìbúra ni kò ní lè ṣe ṣe, kò ní lè ṣe ṣe mọ́. Àwọn ọ̀nà mẹ́ta tí àwọn ọ̀nà mẹ́rin tí Ìsìláàmù gbé kalẹ̀ tí gbogbo ẹni tó bá búra tó rí wípé ohun tó ń búra lórí ẹ̀, nǹkan náà òun ò ní lè ṣe nǹkan náà mọ́, ohun tí yóò fi tán ọ̀ràn lórí ìbúra nìní. Ìzán Gbogbo ẹni alóńgbà tó Ọlọ́run ń bọ̀rọ̀ bọ̀, Ọlọ́run wà fázu aymanakum, Ọlọ́run tó padà padà sí ẹ̀ ń pé àní ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ ìmáa búra, ẹ ṣọ́ ahọ́n yín. Ẹ má jẹ́ kí ahọ́n kan máa wá gbé yín ní gbogbo ìgbà, ẹ má jẹ́ kí ẹnu kété yín máa gbé yín ní gbogbo ìgbà, kọjá sí pé kí nǹkan díẹ̀ kó tó ṣẹlẹ̀ báyìí àfi kẹ́ ń búra. Nítorí pé béèyàn bá búra, òun náà láti sọ kọjá ni ewu tí ń bẹ nínú ìbúra, òun náà ni wípé tó bá lọ tètè bá lọ gbé ẹ, torí ahọ́n bá gbé ọ, tọ́já sí pé ọ̀rọ̀ fi nǹkan mi fi búra, alákọ̀ọ́kọ́ o ti sọ̀rọ̀ ẹ́ di kèfèrí ń bẹ̀ yẹn. Tó pé tó bá ti lè pe nǹkan míì ni tó ti lè bàbàrà ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, kàbí tó ti pàtàkì ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, o ti ṣe ṣírùkù akíbárù ń bẹ̀. Àwọn tó pé nǹkan mi tó fi búra ni o kì í ṣe ń pò pàtàkì ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, ṣírùkù lòun náà, ẹbọ lòun náà. Àmọ́ ṣírùkù asigaru, ẹbọ kékeré nù ni. Ìwọ orogún pẹ̀lú Ọlọ́run lọ́nà kékeré, lọ́nà tó fúyẹ́, òun lèyún. Àmọ́ gbogbo ẹni tó bá lọ fi nǹkan míì fi búra lọ́tọ́ á lọ pàtàkì nǹkan yẹn lẹ́ni tó fi pàtàkì nǹkan yẹn ju Ọlọ́run lọ, ó ti bọ́ aṣọ Ìsìláàmù lọ́rùn ẹ o. Bí n bá ń ṣe é bẹ́ẹ̀ ní gbèsè ayé, gbogbo òun tí n bá ń kí, gbogbo àwẹ̀ tí n bá ń gbà, gbogbo nǹkan tí ń ṣe nínú ẹ̀sìn, kò sí ìtọ́ Ọlọ́run ó lò, nítorí pé foundation ti wó, foundation ti wó. Bọ́ bá sì búra, kó o búra pẹ̀lú orúkọ Ọlọ́run, kó sì jẹ́ lórí òdodo. Tó o bá búra, tó fi orúkọ Ọlọ́run fi búra, alákọ̀ọ́kọ́ náà, ọ̀kọ́kọ́ ọyẹpẹrẹ ara rẹ, ká má sọ pé ọyẹpẹrẹ Ọlọ́run, òun fi ọba àgbàlagbà, ọba òdodo, ọba kàǹkà, ọba abiyì, òun ló kù, òun ló ń fi ń búra lórí nǹkan ẹ̀gbin, nítorí pé irọ́ pípa ẹ̀gbin ni. Ọlọ́run sì mọ́ jù bẹ́ẹ̀ lọ. Ọba tó mọ́ kanga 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 kanga, táàbù jẹ́kù kan ọ̀kan, tí ìdọ̀tí kan ọ̀kan, tí láìfi kan ọ̀kan, kọ́ máa fi irúfẹ́ ọba náà fi búra lórí irọ́, lórí ẹ̀gbin. Wá wo ẹ̀ṣẹ̀ tí ó fẹ́ máa ṣẹ̀. Gbogbo ẹni tó bá lọ fi orúkọ Ọlọ́run fi búra lórí irọ́, kò sí tán òun tó kọ́ lọ tọrọ àforíjì, kó tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, kó túbá, kó sì ní àdéhùn pé òun ò tún ní máa ṣe bẹ́ẹ̀ mọ́. Gbogbo ẹni tó wá búra tí ò lè mú nǹkan náà ṣẹ mọ́, ọ̀nà tó gbà fi tán òun náà ni Ọlọ́run ọba ó ṣe ní àlàyé fún wa yìí. Èyí tí a ṣe yìí lálàyé yìí, Ọlọ́run kó jẹ́ kó yẹ ẹnìkọ̀ọ̀kan wa, kó wá san gbogbo ẹnìkọ̀ọ̀kan wa lẹ́san láyé àtàlùkìyàmà. Islam, Ọlọ́run má ṣe fi yé wa, kó fi yé àwọn ará ilé wa, kó fi yé àwọn mọ̀lẹ́bí wa. Ọlájẹ kan ṣọ Ọlọ́run àtúpadà àwọn tó ń gbé tò yìí kalẹ̀, Alhaji Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe, Alhaji Musa, Alhaji wa Yakubu àti gbogbo àwọn ọmọ bàbá náà tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run dání, tí wọ́n ń ṣe lẹ́yìn bàbá yìí, tí wọ́n jẹ́ kórúkọ bàbá wọn parẹ́ láyé nínú ẹ̀sìn. Ọlọ́run má ṣe bá a san wọ́n lẹ́san rẹ̀, jẹ́ Kẹ́mi wọn ó gùn, kálàáfíà tó wọn. Gbogbo ọjọ́ táwọn náà bá lò ó títí, jẹ́ káwọn náà mú rí ọmọ rẹ̀ gbẹ̀yìn tiwọn náà pẹ̀lú dáadáa. Gbogbo àwọn tó wọ́n ṣiṣẹ́ lójúlé iṣẹ́ Sunna TV níyìn, àwọn tó ń gbà wá ní sísúnmọ́, tí wọ́n ń gbé, tí wọ́n ń fún ká gbogbo ayé, tí gbogbo ayé fi rí wa báyìí, Ọlọ́run má ṣe bá a san wọ́n lẹ́san rẹ̀. Ọlọ́run jẹ́ jèrè láyé. Tẹ́ bá gba làádà ń bí báyìí, Ọlọ́run jẹ́ kí tó máa gba làádà lọ́dọ̀ Ọlọ́run. Haza wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله